Well, Bíbélì kan sọ̀rọ̀, ó ní àyà olódodo yóò rí bíi ti kìnìún. Òtítọ́ ni mo gbé dání. Mo wọnú awo, mo wọnú Kìrìsìtẹ́nì, mo wọnú mùsùlùmí kí tó máa sọ ọ̀kan tí mo sọ. Sẹ́rí nǹkan tí mo ń sọ, mi ò sọ láti fi ba àfáà àbí wòlíì àbí babaláwo jẹ́. Mo sọ láti fi sí àwa ọmọ Yorùbá níyè wípé nǹkan tí agbára lé tá ń pè lágbára, fake ni. Ẹ jẹ́ ká wádìí nǹkan tó jẹ́ reality. Ẹ jẹ́ ká wá àwọn tó ní reality lọ́wọ́, so that kó má lè sí àyè fún àwọn ẹni bí wọ̀nyí láti máa dalé onílérú àbí ìgbéyàwó onígbéyàwó, àbí láti máa gbá àwọn ènìyàn unnecessary. Ká ní pé wọ́n ń gbá àwọn ènìyàn pẹ̀lú owó, kò ní dùn mí, bí kò ṣe wípé ìrìn àjò àwọn ènìyàn tó ń bàjẹ́ unnecessary yẹn ló ń dùn èmi. Ẹlòmíì ní sọ pàdé ọkọ, ó pàdé aya àìfẹ́fẹ́, ó lọ sọ́dọ̀ babaláwo, ó lọ sọ́dọ̀ àfa. Ìgbà tó ti rí wípé yé ìdíre ah ẹ̀yàn rẹ, wọ́n ní ah star yóò bára jọ, wọ́n fẹ́ dóbìnrin yẹn ni o. Kì í ṣe pé star ò bára jọ, wọ́n fẹ́ do ni o. So gbogbo rádaràda yẹn òun ni mo fẹ́ gbá wọlé. That's it.
Ẹ ṣeun sà. A wá rí i pé ẹ ti gbá àwọn èèyàn wá, tá a ti rí wọn, a dẹ̀ rí pé àwọn kan ti jánà nu wọn pé ok, wọ́n dáfá. Ẹ dẹ̀ ní pé kí ló wà ní ọwọ́ yín, ẹ wá rí i pé ok, ẹnì yẹn jánà, tá à ń pè ní ifá jánà. Báwo lẹ ṣe rí eléyìí sí? Ìjẹ́ ìyẹn ò fún yín ní nǹkan wípé ok, ọ̀nà lélẹ̀?
When nǹkan ló ṣẹlẹ̀ ni wípé wọ́n gbé bàbá yẹn ní ojú Elédùmarè. Yes, so mi ò ní ó jánà, mo ní ó gbìyànjú, because òtítọ́ lèmi dúró lé. Àti babaláwo àti àfáà àti wòlíì tá a gbé wá, ojú Olódùmarè yẹn ló gbìyànjú tó jánà díẹ̀. Ṣùgbọ́n nígbà tí máa pè wá lẹ́ẹ̀kẹta, ó dà kó jápa ẹ̀, ó dà pé kò fẹ́ ká sí ní òtún. Ṣùgbọ́n kí tó lè confirm ẹ̀ wípé lóòótọ́ ló jánà gidi, kó wá lẹ́ẹ̀kẹta, torí àwọn àgbà sọ wípé.